Ṣe ni.
A ó jọ jùmọ̀ máa ṣe ni.
A ó jọ jùmọ̀ ṣe ni. Ẹgbẹ̀rún ọdún sígbà táwa yìí o, a ó jọ jùmọ̀ máa ṣe ni.
Gbogbo ọmọ ìjọ mímọ́ pátápátá, mo ní a ó jọ jùmọ̀ máa ṣe ni.
A ó jọ jùmọ̀ ṣe ni.
A ó jọ jùmọ̀ máa ṣe ni.
A ó jọ jùmọ̀ ṣe ni. Ẹgbẹ̀rún ọdún sígbà táwa yìí o, a ó jọ jùmọ̀ máa ṣe ni.
Ìjọ mímọ́.
Kí ló dé tó jẹ́ wípé àwọn ìjọ oríṣiríṣi tí wọ́n ti dá sílẹ̀ kó tó di pé wọ́n dá ìjọ tó ń wọ aṣọ funfun sílẹ̀ ní oríṣiríṣi ìjọ aládùúrà, kí ló dé tí àwọn ò kì í ṣe ètò nípa à ń sọ àsọtẹ́lẹ̀ tá à ń pè ní vision, tó jẹ́ wípé àsọ vision ó wá jẹ́ ìkan nínú nǹkan tí a fi mọ àwọn ìjọ aládùúrà sí?
Ó wà tẹ́lẹ̀ náà. Nígbà tí wọ́n gbé ètò ara tí kìí ṣe tọlọ́run sí ju ètò tọlọ́run lọ, agbára yìí sápamọ́. Wàá kíyèsí wípé lẹ́yìn ìgbà tí Jésù wáyé, ó fi agbára fún Pétérù, ó jí òkú dìde. A fi agbára vision fún Pétérù, ó fi agbára fún Paul, ó jí òkú kan dìde. A fi agbára fún ó jẹ́ wòlíì bátìrìkà sí, ó ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà táwọn olóyè ti kú kọjá lọ, àkótó ẹnìkan tó jí òkú mọ́. Nítorí kíni? Wọ́n ń fi ọgbọ́n yí ìlànà ẹ̀sìn Ọlọ́run padà sí ìlànà ohun tí wọ́n fẹ́ fúnra wọn. Àwọn olè ṣèdájọ́ kan, àwọn sọ pé ẹ̀sìn kan dá, ṣùgbọ́n tó bá jẹ́ wípé à ń ṣe nǹkan tó Ọlọ́run fẹ́, tá a sì ń ṣe Ọlọ́run ló ti tọ́ bó ti wà, tá a bá dín nǹkan kan kù, ó gbọ́dọ̀ rí bó ti wà rí, yóò sì wà bó ti wà. Ṣùgbọ́n mímọ̀ lọ́kàn mi wípé bí irọ́ bá fẹ́ gbẹ̀rún ọdún jọba, láàrin ìṣẹ́jú 2, òtítọ́ wa bọ̀rọ̀ ọmọ rẹ̀, ànígbọ̀rọ̀ ọmọ lẹ́lẹ́, òtítọ́ náà jọba.
Ara yín lẹ bàjẹ́ o, ìjọ mímọ́ ò lè bàjẹ́. Ara yín lẹ bàjẹ́ o.
Ìjọ mímọ́ lè bàjẹ́, ara ilẹ̀ bàjẹ́ o.
Ara yín lẹ bàjẹ́ o,
Ìjọ mímọ́ lè bàjẹ́, ara ilẹ̀ bàjẹ́ o jàre.
Ee, ọmọ ìjọ mímọ́, ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀wọ̀, káyé bára wa jà mọ́ nítorí ìjọ wa o. Èmi ní ti Pọ́ọ̀lù, èmi ní ti Tapólò, ẹ bàjẹ́ kó dópin nínú ìjọ wa yé.
Ìjọ mímọ́ lè bàjẹ́, ara ilẹ̀ bàjẹ́ o.
Ara yín lẹ bàjẹ́ o.
Ìjọ mímọ́ lè bàjẹ́, ara ilẹ̀ bàjẹ́ o jàre.
Àtọmọdé àtàgbà, gbogbo wa la níṣẹ́ òjàre. Akọrin àtònílòdì, gbogbo wa la níṣẹ́ o. Ọ̀gá wòlíì, ìmọ́lẹ̀ kan péré ni màá fi dá sẹ́ríyà fún. Ṣé bó ṣe gbà nìyẹn ni? Ara yín lẹ bàjẹ́ o.
Ìjọ mímọ́ lè bàjẹ́, ara ilẹ̀ bàjẹ́ o.
Ara yín lẹ bàjẹ́ o.
Ìjọ mímọ́ lè bàjẹ́, ara ilẹ̀ bàjẹ́ o jàre.
Ara yín lẹ bàjẹ́ o.
Ara ilẹ̀ bàjẹ́ o.
Èè, àsìkò tó láti bá ara wa sòkòdò ọ̀rọ̀. Ọmọ ìjọ mímọ́, ṣé bá a ti ṣe gbà á rèé? Ẹ bá jẹ́ ká bíra wa léèrè o, léèrè o, léèrè o, wípé ṣé bí bàbá ṣe fi fún wa nìyẹn? Gbogbo ẹ̀yin olórí wa tẹ̀ torí owó tẹ̀ sọ̀jọ́ mímọ́ di bó ṣe rí. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Ẹ bá jẹ́ ká yí wa padà nítorí àti sùn gbogbo wa ni. Àní ara yín lẹ bàjẹ́ o.
Ara ilẹ̀ bàjẹ́ o.
Láyé ìgbà kan, ọmọ ìjọ mímọ́ wọn kì í mutí. Àwa ọ̀dọ́ ìjọ mímọ́ àti fífẹ́ kúfẹ́ ara àti tinúba ìjọ yìí jẹ́. Ara yín lẹ ń bàjẹ́ o.
Ara ilẹ̀ bàjẹ́ o.
Ara yín lẹ bàjẹ́ o.
Ara ilẹ̀ bàjẹ́ o jàre.
Ara yín lẹ.
Mọ̀ lọ́kàn mi wípé bí irọ́ bá fẹ́ gbẹ̀rún ọdún jọba, láàrin ìṣẹ́jú 2 òtítọ́ wa bọ̀rọ̀ ọmọ rẹ̀, ànígbọ̀rọ̀ ọmọ lẹ́lẹ́, òtítọ́ ní ọjọba.